Now, Baba Mohbad ló lélẹ̀. Bàbá, màá bá yín sòtọ́ ọ̀rọ̀ láàárọ̀ yìí. Baba Mohbad, I want to say it publicly so that gbogbo èèyàn máa gbọ́. Bàbá, ẹni tó ń ṣípá, Yorùbá sọ pé ẹni tó bá ṣípá la máa ń gbé. Ṣé ń gbọ́ mi? Yorùbá sọ pé ẹni tó ṣípá la máa ń gbé. Ó mì pé ẹni tó bá ṣe báyìí ló máa gbé. Ṣé ń gbọ́? Now, kí ló mo ṣe pé bàbá síta? Mo fẹ́ kí gbogbo yín gbọ́ ni mo ṣe sọ lójú gbogbo yín sìn. Bàbá Mohbad, getting justice, àmọ́ ipá ti gba àwọn good son. Bàbá Mohbad, ká dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn true justice seekers. But Baba Mohbad, getting justice is not about sitting on TikTok and making videos. Getting justice is not about just talking, Baba Mohbad. Ìjọ tó ń sọ yìí, Baba Mohbad, ìjọ tó máa ṣe justice yẹn, Baba Mohbad, mo pàṣẹ fún yín o. But ẹ̀yin la fẹ́ rí níwájú. Yomi Fábíyì lọ. Kẹ́yìn náà máa kẹ́ bá fi ẹ̀gbẹ́ gbá ẹ̀gbẹ́ ni, bàbá. Tẹ́yìn náà bá gbé placard, kẹ́ máa sunkún síjọba lọ́rùn pé kí lẹ ṣe, kí lẹ bí yín ṣe, kí ni gbogbo ayé, kí lẹ ṣe. Àwọn èèyàn ti kú lóríṣiríṣi lẹ́yìn tí Mohbad kú. Wọ́n fún wọn justice within 24 hours, within 48 hours. Bàbá, ẹ béèrè lọ́wọ́ ìjọba, ẹ pariwo Sanwó-Olú síta. Bàbá ti gbé petition wọlé láti jẹ́ pé àwọn fẹ́ change ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Wọn ò dá bàbá lóhùn. A lè máa dákẹ́ mọ́. Bàbá Mohbad, you have to lead down. If you truly want justice, you lead, they will follow you. Àbí kò yẹ yín? Bàbá, ẹ sunkún, ẹ jẹ́ kí gbogbo ayé rẹ́kún yín. Ẹ má sunkún lórí TikTok. Kò sí gbogbo èèyàn kan lówó TikTok. Àwọn ìjọba owó TikTok. Let make it live, kí gbogbo bloggers gbé, káwọn Linda Ìkejì gbé. Bàbá, nǹkan ta nídìí sí nìyẹn. Ẹ̀yin tẹ́ máa ń ka Bible, Bible sọ kinní kan, ó ní kinní kan, take it by force. Ẹ bá mi wá verse yẹn kí n kà fún wọn. Bible sọ pé, ẹ bá mi wá verse yẹn, mo fẹ́ kà. Kí ni verse yẹn? Mo mọ àdúrà gbàbọ̀, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ sí school of kí lẹ̀ ń pe school yẹn, school tó ti mọ Bible. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́, mo ti enroll, kọ́lọ̀ ń gbà fún mi ni. Thank you. The violent take it by force. Bàbá, ṣe gbọ́? Wọ́n ní violent ó gbà pẹ̀lú agbára. Bàbá, ẹ lọ bá mi múnú Bible, ẹ tó jókòó, tó kọ̀ jókòó ṣáá, tó gbà kan yẹn pẹ̀lú agbára. Bàbá, gbogbo wa la nígbàgbọ́. Mo ń bọ̀. Gbogbo wa la nígbàgbọ́. Olúwa, School of Theology, thank you. Ìyẹn mo fẹ́ ṣe ń sìn. Ṣé ń gbọ́ mi? Now, bàbá, wọ́n ní the violence take it by force. We can see from the corners of the world that the government are not giving us justice. They just don't want to give us justice for one reason that is best known to them. Sanwó-Olú ó kọ etí ikú sí wa. Gbogbo nǹkan tí bàbá ń gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, wọn ò dá wa lóhùn. Last week yìí lọ́lọ́pàá sọ fún bàbá pé ṣebí mistake ni, ẹ tí ì lọ sí ọmọ yìí. Kẹ́ lè mọ̀ pé they know what they are doing. Abẹ́ gbọ́ mi, kí gbogbo yín lè mọ̀ pé they collectively know what they are doing. Reason tí Sanwó-Olú fi sọ́njọ́ sí pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Mr. Sanwó-Olú, àmọ́ pé Mohbad kan ló máa kọ́kọ́ kú, but ẹ̀ ń fún àwọn tó kú ní justice. Give us justice. Bàbá, ẹ bọ́ síwájú ńjọ́ yẹn. Ẹ̀yin lọmọ kú fún, ẹ̀yin dẹ̀ nìkan nínú family yẹn lè ń wá justice. Ẹ bọ́ síwájú, ẹ sunkún abiyamọ, ẹ pariwo wá síta. Ṣé rí gbogbo ariwo ẹ̀yìn tẹ́ ń pa yẹn? I'm not supporting it again. We are tired, we are tired. Ẹ fi Wahab lẹ̀ kó máa ṣe tiẹ̀. But baba, you need to talk. You need to talk. Let people know what you are going through. You need to talk. Iná mo ní jó gbogbo wa. Wà láìtàláì, tó bá jẹ́ èmi ní nǹkan ṣẹlẹ̀ sí. Ṣebí ìjọba ò fẹ́ ṣe ni? Ẹ lọ sẹ́nu ọ̀nà pàǹtínà. Tó bá máa mú yín kọ́ mú yín. Ẹ máa sunkún bẹ̀, kẹ́ gbé placard, "I need justice for my son." Many of àwọn ìjọba tá à ń sọ yìí, many wọn ò rí. Ṣùgbọ́n tí bàbá bá lè ṣe léyìí, mo mọ̀ pé àwọn bloggers àgbẹ̀, àwọn abiyamọ gidi tí ò ń ṣàbíyamọ bíi ṣẹpẹtẹ́rì, omijé ọ bàbá, omijé àwọn abiyamọ tó bá tẹ̀lé wọn, àwọn tó ń fẹ́ fún wa justice yẹn, wọ́n á bára wọn sọ̀rọ̀.
Wọ́n ní ẹ lọ fún ọmọ injustice. I am telling you for free now. A lot is going on behind the camera. Mo sọ fún yín pé ohun autopsy àti toxicology, sorry, autopsy tán fún aláyè ká lọ ṣe yẹn. Mo sọ fún yín pé àwọn mẹ́ta ló lọ bá èèyàn mẹ́ta ní Nàìjíríà. Ṣe gbọ́ statement tó sọ? Àwọn ò fẹ́ wàhálà ìjọba. So kẹ́ lè rí pé pẹ̀lú àdúrà àti law máa ṣe tiẹ̀ o, but law without àdúrà, àmàdébẹ̀ lágbára Ọlọ́run. Àbí kò yẹ yín? Ìgbà ká tó wá rí ìtarí yẹn, àbí kò yẹ yín? Èèyàn kan ní let Ìyá Mohbad come out. Ṣé mo fẹ́ force Ìyá Mohbad ni? She's not ready for justice. She's not ready. So let please, when we are talking, tá bá ń sọ̀rọ̀ gidi, ẹ má bàa sọ̀rọ̀ àwọn non living things ní bíbáyìí. Tá bá ń sọ̀rọ̀ èèyàn gidi, ṣé ojú Ìyá Mohbad fọ́ ni? Ọmọ ẹ̀kọ́ ló kú. Ẹ jẹ́ ká ṣe tiwa, ẹ jọ ká lè rí sọ nípa tiwa pé a ṣe wọn tá lè ṣe. I don't want to talk about both families now. Just leave them. Ìgbà tá bẹ̀rẹ̀ justice, ṣán wá bá wa ni? Àwọn kọ́ ló wá bá wa now. Why tàṣe máa dúró dè wọ́n? Just leave those both families. Let's concentrate on Baba Mohbad, and he needs to follow you that day. Èmi ò pàṣẹ o bàbá, mi tó pàṣẹ fún yín, mi tó pàṣẹ fún yín o bàbá. But seeking justice is not sitting on TikTok to talk. I'll be honest with you. Nobody is hearing your voice there. Your voice should be physical. Physical. And bàbá, ìjọ tẹ bá ń ṣe kíní yẹn, ẹ jọ̀ọ́, ẹ má sọ òyìnbó. Ẹ má sọ òyìnbó, ẹ sọ Yorùbá. Àwọn blogger tó ń gbé abáyín translate ẹ bàbá. Ẹ má sọ òyìnbó. You have to lead. Ọmọ yín ni. And if truly you are looking for justice, Baba Mohbad, you have to lead that protest. You have to lead. Wòlíì ní ẹ wà nú ẹ̀mí pẹ̀lú àwọn tó ń lọ́njọ́ yẹn, because àwọn tó ń lọ gáwó pé àwọn ń lọ, ṣèbí bàbá ẹ̀ wà ń bẹ̀, ṣèbí kò òdú lọ ti fẹ́ ṣe. I know what I'm saying, Baba Mohbad. You have to lead that protest and you have to talk before any other person. Cry to God. Cry to the government. Cry. Ẹ sunkún abiyamọ, ẹ sunkún kíkorò sí wọn lórí. Because I don't know if any of you, mi mọ̀ bí ẹ máa ń rò. Mo máa ń ro kíní yẹn gbà mí pé kí ni bàbá yìí ṣe tán fi fún ní justice? Kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Àwọn èèyàn ti kú lóríṣiríṣi, ojú wa ló ṣe ń gba justice within 40. Ẹ wo ọmọ judge tó kú yẹn. Ẹ wo ọmọ judge tó kú yẹn. Within 24 hours, kí ló ṣe fún wọn? Wọ́n arrest gbogbo àwọn tó wà nílé. The fact pé ẹnu ọ̀nà géètì yẹn ló ti rí ẹni tó kú. Ìtorí ẹ̀ mo ṣe sọ pé bàbá needs to come out and cry to the government physically, kó jẹ́ kí gbogbo ayé rí. Àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ lọ pè wọ́n ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lé, gateman, cook, driver. Kò pé 24 hours tán tì wọ́n mọ́lé, wọ́n jẹ́wọ́. Àtijọ́ ta ti ń wá justice, ẹ bá mi bèrè, ṣé ọlọ́pàá mú ẹnì kankan? Àṣànà ń lọ, ó ń bọ̀ bí pé òun ló ní Nàìjíríà. Kò lè jọ bẹ́ẹ̀. Bàbá bàbá bàbá, ẹ bọ́ síta kẹ́ pariwo, ẹ sunkún kíkorò kí gbogbo ayé rí. Ẹ gbé placard, ẹ bá mi mú placard Yomi Fabiyi, ẹ bá mi kọ placard fún bàbá. The violent take it by force. The violent take it by force. We need to take it by force because wọ́n ti rí pé à ń dákẹ́, wọ́n dẹ̀ rí pé à ń dákẹ́, wọ́n wò pé tó bá pariwo títí títí, wọ́n á dákẹ́ ńjọ́ kan. Within 24 hours, wọ́n kàn ti àwọn people yẹn mọ́lé. Wọ́n tì wọ́n mọ́lé lórí justice. Ọlọ́pàá àtijọba, wọn ò ti àwọn olórí burúkú tó wà nínú ilé ìgbà tí Mohbad kú, wọn ò tì wọ́n mọ́lé. Ẹ wá ní kọ́ máa wà bọ́ta sórí internet, kọ́ máa máa parọ́, kọ́ máa máa yí ọ̀rọ̀ wọn, kọ́ máa máa yí ọ̀rọ̀ wọn. Ìgbà tó kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn náà, wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀, wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀. Àbí kò yé yín? We have to do it ourselves now, and Baba needs to lead. Baba needs to lead. That is the Nigeria we are now. Wọ́n kú lÓṣogbo, within 24 hours wọ́n mú ẹni tó kú. Ṣé ọlọ́pàá Òṣogbo, ọlọ́pàá gbogbo ìlú tó kù, ẹjọ́ ṣó yàtọ̀ sọlọ́pàá Èkó ni? Bàbá, nǹkan tí wàá sọ fẹ́yìn nìyẹn. You have to come out. Please, you have to come out. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ní fi kú ọmọ gbà lórúkọ Jésù.
Ẹ ní kábàámọ̀ gbá. Gbogbo ẹ̀yin tẹ́ wá true justice nínú okùn àyà yín, tẹ́ ẹ̀ wá justice torí èrò, tẹ́ ẹ̀ wá justice torí owó, gbogbo ẹkún abiyamọ, Ọlọ́run á gbọ́ lórí gbogbo yín lórúkọ Jésù. Nǹkan tí ò tó nú ayé yín, ó máa ṣẹ́kù lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, bá mi di ọ̀rọ̀ tí mo sọ fún yín mú. Mo máa sọ kiri kan mi jáde báyìí rí, kẹ́ lè mọ̀ pé mo wà lórí bẹ́ẹ̀dì mi ni mo kàn decide pé let me come out this morning. Mi jáde báyìí rí láyé mi. Ṣé ń gbọ́ mi? For me to come out like this, I can't hold it. But let them see me that ẹ wo ọyàn mi ni mi wọ bra, night dress mi ni mo wọ̀ yìí. Àbí kò yé yín? I couldn't do anything. Àti jẹ́ta ló ti wá sí mi lọ́kàn. If possible, gbogbo bẹ̀ yẹn, gbogbo bí tẹ́tí máa dúró sí yẹn, torí ẹ̀ mo ṣe ní kẹ́ gbàwẹ̀. I don't want to talk a lot. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú àdòdìndì. Àbọ̀rọ̀ báyìí ni bàbá Mohbad gbọ́dọ̀ wà nú àwẹ̀ gidi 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 gánjọ́ yẹn. Mi ìfẹ́ sọ̀rọ̀ jù, torí ẹ̀ mo ṣe ní kẹ́ wà nú àwẹ̀. Ìwọ tó bá fi ipò fẹ́ jẹun àbí òní gbàwẹ̀, òní ṣe nǹkan kan, mi ìmọ̀ Ọlọ́run tó ń sìn o. Tó bá ní nǹkan tó fẹ́ gbé sára láti lọ́njọ́ yẹn, o lè lọ. Ṣùgbọ́n ṣe rí gbogbo bí tẹ̀ ń lọ yẹn, ẹ ní kábàámọ̀. Wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Ibi tẹ́ ń lọ́njọ́ yẹn, ibi tẹ́ ń lọ́njọ́ yẹn, ṣé ń gbọ́? Placard tá fẹ́ lọ gbé níwájú níbi tẹ́ fẹ́ lọ gbé yẹn, wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Wọ́n fẹ́ fi scare gbogbo ẹ̀yin tó kù kẹ́ má bàa wá justice mọ́. I have to be honest with you now. Ìtorí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé ẹ wà nú ẹ̀mí tẹ́ bá lọ, kẹ́dẹ̀ gba àwẹ̀. Ẹ lọ́bẹ̀ torí meat pie àti puff puff. Ẹ gba àwẹ̀. Ẹ eat after protest. Don't tell me you are not going. You have to go and support the man. Tẹ́ bá ti ṣe nǹkan tí mo ní kó ṣe yẹn, kẹ́dẹ̀ gbàdúrà, wà láìtàláì, ó máa padà sí wọn lórí ni. Mo sọ fún yín lẹ́yìn. I am telling you, I would have done it without coming out, but I cannot do it alone. I was told to come out and tell all of you. Ṣé ń gbọ́ mi? I am coming out. If you are scared, stay in your house. But I am just telling you this. Only to be forearmed is to be forewarned. Ṣé ń gbọ́ mi? To be forearmed is to be forewarned. Àti mọ́sìn, so iṣẹ́ wọn ti bàjẹ́. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, mí sọ fún yín. But nǹkan kan tẹ́kàn lè ṣe fúnra yín ni pé ẹ ṣe ẹ wà náà wẹ̀. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ mọ́. Iṣẹ́ wọn ti di omi. Iṣẹ́ wọn ti di omi. Àbí kò yé yín? Iṣẹ́ wọn ti di omi. Ṣẹ́ríṣẹ́ burúkú tó lọ sí sílẹ̀ yẹn, tó máa sí yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n sì torí pé wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Tí ìṣẹ̀lẹ̀ aburú yẹn bá ṣẹlẹ̀, ṣé ń gbọ́ mi? Wọ́n wá sọ pé ṣẹ́rí pé ìdílé yóò ṣe é jà fún. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń jà, ṣé ń gbọ́? Ẹ wá sá, but kò ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́? Kò ní jẹ́ bẹ́ẹ̀. Kò ní jẹ́ bẹ́ẹ̀. I am not saying this to scare you people. Jehovah bear me witness. Àtijẹ́ta ni gbogbo kíní mo ti ń gbàdúrà ṣe gbogbo ẹ̀ lé lórí. But I was told, come out and talk. Mi lè dá ṣe. Collectively, we have to do it. Ẹ̀ẹ́dẹ̀rẹ̀ Ọlọ́run tó máa gba gbogbo ògo. Ọlọ́run máa gba gbogbo ògo. Ṣé ti gbọ́? Ọlọ́run máa gba gbogbo ògo. Ọlọ́run ó máa gba gbogbo ògo. Ṣé ń gbọ́ mi? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kán lọ gbé ẹni tó ń ṣiṣẹ́ fún Tinubu wá, kó wá sí ilẹ̀ yẹn. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ because we serve a living God. Àjàjà rọ́ àfirọ́ gbàbùkún. Ẹ̀tọ́ bàbá yẹn là ń jà fún pé kí ló pa ọmọ ẹ̀ náà. Ẹ jẹ́ ká wò báyìí. Ẹ jẹ́ ká assume pé Àṣànà kọ́ ló pa. Ṣé àlẹ́tọ̀ọ́ láti mọ̀ pé irú kú wo ló kú? Ẹ jẹ́ ká kọ̀ wò bẹ́ẹ̀ yẹn. Ok, Àṣànà kọ́ ló pa, àbí? Irú kú wo gangan ló kú? Ọmọ kú sínú ilé, à ń lọ ọdún kan, ọlọ́pàá ò arrest ẹnì kankan tó wà nílé yẹn. Ẹ arrest ẹnì kankan.
Assume pé òun kọ́ ló pa, àbí Àṣànà kọ́ ló pa, but Àṣànà ló wà pẹ̀lú ẹ̀ tó fi kú. Let Àṣànà come out to tell us what killed him. Tí Àṣànà bá ti gbé wa débẹ̀ ni, a ní ìdí gbogbo nǹkan tá à ń ṣe náà. Court la kàn máa lọ láti lọ bẹ̀rẹ̀ trial. Bọ́ ẹ wo gbogbo nǹkan tó ń gbé wa go through. Èèyàn kan wá sọ pé òun fẹ́ dúró ní dúró godfather, òun fẹ́ dúró ní dúró area mother, tá a fi ní gba justice yẹn. Kàkà tá má gba justice, ẹ kọ date èmi sílẹ̀, mo ò tí ì fi nǹkan kankan ẹnu èmi àárọ̀ Sunday. Kàkà ká má gba justice yẹn, Àṣànà ni o, gbogbo àwọn tó dúró tì ní o, gbogbo àwọn tó bá parọ́ ni o, bó jẹ́ ìyá Mohbad ni o, bó jẹ́ bàbá Mohbad ni o, wọ́n á fi lè ṣàṣọbúra, wọ́n á lọ bá Mohbad lọ́wọ́n. Mo sọ fún yín, Mohbad ò sùn. Wọ́n lè gbé sí morgue lóòótọ́, ẹ̀mí ò lọ bí kankan until he gets that justice. Ṣé wá rí ọ̀gá ọlọ́pàá tó kú yẹn? Àmì ló fi wọ̀n wọ́n. If they don't give that justice after your rally, if the police are not talking after that rally, ẹ máa wò, wọ́n máa máa kú tẹ̀léra wọn, kú tẹ̀léra wọn ni. Wọ́n máa máa kú tẹ̀léra wọn, kú tẹ̀léra wọn ni, because it's so obvious there is more to Mohbad's death than what we are seeing. Àṣànà ti wá bí ẹ̀mẹ́rin, òun mọ̀kú tó pa, wọ́n ti pa wọn, àwọn tó pa òun mọ̀ wọn, òun ò ní sọ̀rọ̀. Ní ìlú tó lọ́ba tó níjòyè, ó jẹ́ kó wà ní inú àtìmọ́lé báyìí, ṣùgbọ́n ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ tí ò rí. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ, gbogbo petition tí bàbá yẹn ń kọ pátá, wọn ò dá lóhùn. Òun ní òun ló mú ọlọ́pàá yẹn tó ní effrontery tó wo bàbá tọmọ ẹ̀ kú lójú, tó sọ pé ẹ lọ sí ọmọ yín, mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Can the policeman come out and tell us the mistake? Okay, àgbà sì pé mistake ni. Ẹ bá wa pé ọlọ́pàá yẹn kó bọ́ta kó sọ pé mistake ni. Gbogbo ẹ tí bàbá ṣẹ́rí bàbá, nǹkan tí mo ṣe sọ pé ẹnu àgbà lóbi tí ń gbó nìyẹn, ẹnu ọlọ́rọ̀ ló ti máa dùn. Gbogbo àwọn Yomi Fábíyì àti gbogbo àwọn tó fẹ́ lọ, wọ́n love wa ni, wọ́n love yín ni. Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ yẹn tó máa dùn lẹ́nu yín. Ẹ̀yin lẹ máa sọ nǹkan tọ́lọ́pàá sọ kí gbogbo ayé gbọ́ pé ọlọ́pàá ń sọ fún yín pé mistake ti ṣẹlẹ̀, ẹ lọ sin ọmọ yín láì wá justice. Even tí mistake bá ṣẹlẹ̀ gan, ṣé kí n tún sọ fún yín, kó jẹ́ pé ọmọ yẹn ló fò ṣánlẹ̀ ló kún bíbà, ọlọ́pàá yìí máa ṣe necessary investigation. Kò wá ní ṣe nínú police station lọ́lọ́pàá ti máa sọ fún bàbá Mohbad pé ẹ lọ sin ọmọ yín, mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. We need to know that mistake. Àbí kò yé yín? So that is why I'm out this morning. Àbí kò yé yín? Bẹ́ẹ̀ni. Okay, they need microphone. Ẹ jẹ́ ká mọ̀ tó bá ti ní microphone, because they really need that microphone lóòótọ́ láti sọ̀rọ̀. Ṣé ń gbọ́? Mo wá ń sọ fún yín lénìí, nǹkan kò ní ṣe gbogbo yín, nǹkan kò ní ṣe gbogbo yín. Ẹ lọ bá mi mú ẹni tó sí Ọlọ́run, tó dúró tọ́lọ́run lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tó pàdánù. Àbí kò yé yín? Nǹkan kò ní ṣe gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ṣe máa padà. Àní dúró ṣẹ́jú kan fún kankan nú yín. Gbogbo yín tẹ̀ lọ, èmi fọwọ́ sọ̀yà fún yín fún bẹ́yẹn. Kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ wò mí dáadáa, mo lájẹ o, ṣùgbọ́n mo ní Ọlọ́run, mo ní Ọlọ́run tó dẹ̀ ń work fún mi. Àbí kò yé yín? Nǹkan kan ò ní ṣe gbogbo yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ, Ọlọ́run á dúró tì yín, inú yín á dùn. Mo ń bọ̀, mo ń bọ̀. Ókè tí lọ, inú yín á dùn. Àbámọ̀ kẹ́ má lọ kò ní jẹ́ tiyín. Ṣe ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so so very much. Thank you for always answering whenever I come out. Thank you for always coming online whenever I come out. Jehovah in infinite mercy kò ní fi yín lẹ̀, ẹ ní dáyé yín ṣe. Tó bá kù ṣẹ́jú kan, ọ̀run á ṣí nítorí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Gbogbo bí tẹ́ wá ti ń kanlẹ̀kùn, tẹ́ ti ń wojú Olúwa, èmi ò mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Èmi ò mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Gbogbo àdúrà kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́ ti ń bọ́ lọ́hùn sọ, gbogbo omijé ojú yín, òun ló máa jẹ́ last àdúrà tẹ́ máa gbà, tẹ́ máa fi gba testimony lórí ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù. Ọ̀run á ṣìdìbò yín, ààbò Olúwa á bò yín, ọ̀run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́, ọ̀run á bá yín lọ, ọ̀run á bá yín padà lórúkọ Jésù. Ọ̀run á dúró tì yín.
Ẹ ní kábàámọ̀, àní dúró ṣẹ́jú kan fún kọ̀ọ̀kan nu yín lọ́jọ́ yẹn lórúkọ Jésù. Ọlọ́run á bá mi dúró sí yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá fún àìsinmi gbogbo yín, sleepless night yín. Mo dúpẹ́ fọ́lọ́run lórí yín. Ẹnìkan sọ fún mi lánàá, nọ́ọ̀sì ni, student nurse, nítorí ọ̀rọ̀ Mohbad, ìkànnú àwọn papers ẹ̀ ó fail ẹ̀. Kò ń ṣe pé ó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ o, ó ní rònú Mohbad tóun bá tún ti jókòó, nítorí òun bímọ ọkùnrin, òun bímọ obìnrin. Ó ní tóun bá tún ti jókòó, ó ní tóun bá ti ronú yẹn, ìwé òun ò rí ìwé. Ó ní tó bá tẹ̀ sọ pé òun máa pass gbogbo ẹ̀ gan, òun á nírọ́ ni, ṣùgbọ́n òun fail ẹyọ kan. Mélòó mélòó àwọn èèyàn tí nǹkan ti ṣẹlẹ̀ sí tán lè bọ́ta sọ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé wá rí gbogbo nǹkan tí gbogbo yín lose lórí ọ̀rọ̀ Mohbad yìí pátápátá? Ọlọ́run tó ń dá gbogbo ìkólọ padà á bá mi dákólọ yín padà in billion folds in Jesus' mighty name. Á bá mi dá gbogbo nǹkan tẹ́ lose tẹ́ lè sọ fẹ́yàn kankan, àtọkùnrin, àtobìnrin yín, àtọmọdé àti sisi, gbogbo nǹkan tẹ́ lose pátá, Ọlọ́run tó dákólọ ìkólọ Síónì padà á bá mi dákólọ yín padà in billion billion folds. Ẹ wá ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàwẹ̀, wọn ní bọ́ bàtọ̀ fọ̀sẹ̀ náà yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, wọ́n ní kí lẹ máa ń pe kíní yẹn, ìgbọ́ràn ó sàn ju ẹbọ lọ. Mi ní fẹ́ ní kẹ́ni nínú yín ṣàwátì. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. If I'm able to come out tonight, I will come out, then we do our normal show. I couldn't sleep on this. I couldn't. That's why I have to quickly come out. Ṣó ti yẹn tí bá ní ẹ mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sáré lọ wẹ̀, mo fẹ́ lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ó máa rú mi lójú. Bí kíní ẹ bó ṣe wá sí mi báyìí ni mo ṣe dìde. Mo wà lórí prayer line ni, mo kàn dìde lẹ́sẹ̀kẹsẹ̀ pé náà kíní yóò gbọ́dọ̀ kọjá. So ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ kú sí mi ní. I'll see you later tonight, but if I can't, a máa rí yín lọ́la. Ṣé ti gbọ́? But I'll try to come out tonight. Ṣé ti gbọ́? Ẹ ṣé, God bless you. Jehovah will take, he will have the final say and he will take the final control. Ṣé ti gbọ́? But bí n ṣe sọ láti bẹ̀rẹ̀, ọmọ tó bá ṣípà ló máa ń gbé. Kí bàbá ṣípà, he has to be in that forefront of putting up that placard. Kí bàbá dẹ̀ sọ̀rọ̀ ńjọ́ yẹn. Let bàbá cry to the world. Let bàbá cry. Kó sọ gbogbo ẹ̀dùn ọkàn ẹ̀, gbogbo bí ọlọ́pàá ṣe ń fọwọ́ agbára tẹ bàbá mọ́lẹ̀, kí bàbá sọ́njọ́ yẹn. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ayé á bá wa gbọ́, ayé á bá wa dá sí. My reason for coming out this morning, I've never come out in my nightie, my fẹ́ look well, but I don't mind. I don't mind. Kẹ́lẹ́ mọ̀ pé this is a serious thing, yeah? Now, what I want to say this morning, I want to beg you all. Mo sọ pé tí n bá sọ̀rọ̀, me, I'm not on this justice for Mohbad because I'm making money. Ṣé ń gbọ́ mi? Anyone that is making money, they will always look for a way tí justice for Mohbad tí ò fi ní tán. Ṣé ń gbọ́ mi? My prayer to God every day ni pé kí Olúwa fojú aṣebi wọn and we put justice for Mohbad to an end. Because àwọn tó ń pawó, they are never fed up. They will always bring up something to talk about. Ṣé ń gbọ́ mi? But mo wá fẹ́ bẹ̀ gbogbo yín láàárọ̀ yìí. Mo fẹ́ fi gbogbo nǹkan tó ń dùn mọ́ yín gbẹ̀yìn. Justice for Mohbad. It is not about coming online to rant. It is not about coming online to talk. Ṣé ń gbọ́ mi? Ṣé rí ibi tí justice for Mohbad dé? Ṣé ń gbọ́ mi? Àsìkò ẹlẹgẹ́ ni. Àsìkò ẹlẹgẹ́ la wà yìí. Àsìkò ẹlẹgẹ́ la wà yìí. Àbí kò yé yín? Àsìkò ẹlẹgẹ́ la wà yìí. Coming online to talk, to talk. That is why you will not see me coming online every day to talk. We need action. Ranting for 11 months, talking, talking, talking. I am fed up. We need action. And what is the action? On the 12th, Tẹfẹ́ ṣe rally yẹn, àtẹni tó ń gbàwẹ̀, àtẹni tí ò gbàwẹ̀, mo bẹ̀ yín lágbára Ọlọ́run. Àtẹ̀yin tẹ́ máa lọ sídìí rally, torí mo gbọ́ pé rally tẹ́ fẹ́ lọ, ẹ fẹ́ lọ jẹun bẹ̀ ni. Ìwọ tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó dẹ̀ fẹ́ rí èsì on the 11th, I don't know, I don't know, please. Ìwọ tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, 11th, not 12, okay, 11th, yeah. I'm very sorry, I'm not conversant with, mo kàn mọ̀ pé nǹkan kan lọ ni, mo kàn mọ̀ pé ẹ fẹ́ lọ ṣe. I'm mixing it up. Ṣe pé ìjọ tó postpone it, somebody told me they are doing it níjọ́ tí Mohbad pé one year. So gbogbo one year yẹn officially is on the 12. Ṣé nǹkan tí mo sọ yìí, ṣe pé mo ti sọ fún yín pé until the court prove, until they prove it to go court pé 11th ló kú, we cannot say that because we are not there. Officially 12 ló kú, but 11th ní coroner àbí? Thank you. Now, kí ni mo fẹ́ fàyọ? Ṣé rí, mo gbọ́ pọ́n náà máa ṣe oúnjẹ, wọ́n máa, sorry, wọ́n máa ṣe snacks. Ẹ need the snacks o. Ẹ dira yín lámùrè o. Me, I'm not going, but to God sees my heart. I will start fasting from 11 into that 12. And bí ṣe sọ fún yín, I will start coming out from that 11th into that 12. Ṣé ń gbọ́ mi? It is not about poison now. Wọn ò ní fẹ́ nǹkan sínú afẹ́fẹ́ fún yín o. A ní lọ ṣe justice káwá kábàámọ̀ o. Ṣé ń gbọ́ mi? A ní lọ, please don't quote anybody here. I don't want to hear anybody. You don't tell me somebody said Mohbad died on Monday. I want proof. I want proof, please. I don't want to go there. If they cannot bring proof, I'm not going to say that to them until we can prove it in the court of law. Ṣé ń gbọ́ mi? We are not doing the police job for them. So please, ẹ má quote anybody. Anybody can say anything they like. But please, whenever they are talking, we need proof. Tẹ́ ẹ bá ti rí proof, àìmọye èèyàn tó máa ń send inbox sí mi. Mo máa ń sọ fún wọn ni pé if I don't see proof, I will not look stupid when I come out to talk. Màá wá sọ ìsọkúsọ tán. Ẹ̀yìn tó bá ṣẹlẹ̀ tán, wọ́n wá sọ pé kò rí bẹ́ẹ̀. Báwo ni màá ṣe rí lójú yín? Ṣé máa trust mi mọ́? You will not trust me again. So if you want to quote anything that Mohbad died on Monday or somebody told you Mohbad died on Monday, I need proof. Ìyá Mohbad sọ lóòótọ́, mo dẹ̀ sọ pé truth ìyá Mohbad ló ń sọ yẹn. But ẹ ní rí mi kí n máa tẹnu mọ́ pé Monday ló kú, Monday ló kú, Monday ló kú, because I have not seen the proof. That is how it works. Ṣé ń gbọ́ mi? Now, mo wá bẹ̀ yín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, on the 11th 10 lọ yẹn, ẹ wà, ẹ má wà nú ara, ẹ wà nú ẹ̀mí. Àti Muslim tó ń lọ, àti Christian, àti oníṣègùn tó ń lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ má dẹ̀ra sílẹ̀ o. Mi scare yín o. Mi scare yín. Nothing will happen. Táwa náà bá ti tira wa bọnú ẹ̀jẹ̀ Jésù. These people are running helter skelter. Ṣé ń gbọ́ mi? Àṣànà tẹ́ ń wò yẹn, àṣànà ò dúró o. Àṣànà ò dúró o. Àṣànà rí pé gbogbo ẹ̀ ti tú. Ó ti rí pé gbogbo ẹ̀ ti ń scatter. Ṣé rí, you remember I came out yesterday and I was really, really angry. I was really, really angry. I was really, really angry. And whenever I'm angry like that, I have this one, my sister, she's in London, my auntie. She calls me. She's very, very spiritual. She called me and she spoke a lot to me. Ìṣẹ̀lẹ̀ pé àná yẹn, something came on me. Now, I'm not reversing what I said yesterday. Ṣé ń gbọ́ mi? But I don't want to talk about it again. Ṣé rí, lára iṣẹ́ wọn nìyẹn. Lára iṣẹ́ wọn nìyẹn. Ṣé ń gbọ́ mi? Lára iṣẹ́ wọn ni nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Ṣé pé I was really, really angry. But iṣẹ́ dà pé ìgbà táǹtí mi yẹn bá mi sọ yẹn, kìíní yẹn come out of me and èdè kan ló dì mí o. Nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, but ẹ rántí pé mo sọ statement kan pé I don't want to talk. Ṣé ń gbọ́? Because I don't want to, mi fẹ́ bà nǹkan jẹ́. Mo dẹ̀ ti fi sínú pé after justice a máa ṣe. Now, ṣe rí jọ yẹn, I don't want to scare anybody.
But mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ wà nú ẹ̀mí. Justice for Mohbad is not about coming online, lying to us, telling us all sorts. A fẹ́ gbọ́ mọ́, we need action. Ṣé ń gbọ́ mi? Action ta dẹ̀ need ni pé ẹ jẹ́ kí gbogbo wa wà nú àwẹ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ lè gbà all throughout, èmi ò lè gbàwẹ̀ ọjọ́ 3. Èmi kọ́ mo pa Mohbad. Àbí kò yé yín? Èmi kọ́ ni mo pa Mohbad. Ìfẹ́ tí gbogbo wa ní sí la fi ń ṣe. Ṣé ń gbọ́ mi? Ìfẹ́ tí gbogbo wa ní sí la fi ń ṣe. Ẹlòmíì gan, sleepless night tó ní lórí ọ̀rọ̀ Mohbad kò ní lórí ọ̀rọ̀ ti family ẹ̀ gan. Àbí kò yé yín? But ẹni tó bá lè gbà, tẹ́ bá máa bẹ̀rẹ̀ láti èní ìlọgan, bó jẹ́ 5, sorry, bó jẹ́ láti àná títí di 12 lè fẹ́ gbà, títí di 3, ẹ jọ̀ọ́, collectively, ṣẹ́rí nǹkan tó bá ń ṣe collectively, it works a lot. Àtẹ̀ní ìlọlẹ̀ mi ti bẹ̀rẹ̀ tèmi, bọ̀ kò ń ṣe bíríbírí. Àbí kò yé yín? Kò ń ṣe bíríbírí. Bó jẹ́ 12 to 3, sorry, ṣàbẹ̀ pé báwa ṣe máa ń gbàwẹ̀ tiwa ni láti àná, àní jẹun títí tá máa fi break. Bó jẹ́ 3 la máa break, bó jẹ́ 12, bó jẹ́ 6 la máa break. Ẹni tó bá dẹ̀ lágbára, ẹ lè gbà títí di ọjọ́ 3, bó èmi ò lè gbà yẹn. 11th gangan ni máa gbà wọnú 12. Ṣé kan tí mo sọ yẹ yín? So mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹni tó bá lè ṣe kó ṣe. Ẹ má jẹ́ kí effort wa kó lọ down the drain. The judge, the SAN is doing a wonderful job, but SAN without God, SAN without praying to God, ṣe Ọlọ́run náà ló máa mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Ṣé ń gbọ́ mi? Ṣèbẹ̀ gbọ́ last week pé ẹni tó da gbogbo case Mohbad rú, ọ̀gá ọlọ́pàá tó da case Mohbad rú, immediately tó ṣe case yẹn tán, wọ́n transfer ẹ̀. Ó pẹ̀lú àwọn tó lead, àwọn tó give speech níjọ́sí. Ṣe rántí bó ṣe ṣe case yẹn tán, wọ́n fún ní transfer, wọ́n fún ní promotion. Ṣe rí pé kò dúró láyé láti ṣe promo, láti lo transfer àti promotion tó fún? Àdúrà ló débẹ̀. Àbí kò yẹ yín? Àwa ò gbàdúrà kéèyàn kú, ṣùgbọ́n tó bá ti wùwà kú, á lọ bá Mohbad níbi tó wà. Ṣé ń gbọ́ mi? Àwa lè máa fẹnu ṣe, a lè máa fẹnu rojọ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ lójoojúmọ́. I'm tired, I'm tired, because ṣẹ́rí, many of our bloggers yẹn sẹ́, àríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n. They are making money, that's why you see them coming out. I can bet you today, tó bá yọ monetization gbogbo wọn, you will never see them out again. And I'm telling you this. I'm not saying all of them now, but 80% of them, that is why you are seeing them. Ṣé ń gbọ́ mi? Gbogbo kíní kan kíní kan kíní kan kíní kan fáfáfáfá o. Òun lẹ ṣe máa rí wọn tó máa sọ̀rọ̀, tó máa tún láwọn ò sọ bẹ́ẹ̀. But this morning is not for that. Tí n bá padà wá, tí n bá ráyè tí wọn, máa wá dá wọn lóhùn. Ṣé ń gbọ́ mi? But for now, let's put that aside and let's focus. And our focus should be on that prayer, because I don't want to scare anybody. Àṣànà, ó ti ní owó ló máa jẹ. Ó ti ní owó ló máa jẹ. Ẹ jẹ́ káwa náà sọ fún pé a ní èèyàn, ṣùgbọ́n a ní Ọlọ́run. I do it behind the camera, but I was led to come and tell you we have to do it collectively. Mo mọ̀ pé àwọn team Mommy Grace wọ́n ń ṣe tiwọn. Ṣé ń gbọ́? But we have to do it collectively now. Ṣé ń gbọ́ mi? Kí gbogbo wàhálà wa láti 11 months kó má já sásán. Ṣé ń gbọ́ mi? So when you are going there on that day, forget about ẹ jẹ puff puff, ẹ jẹ meat pie. You are not there for that. Ẹ wà nú ẹ̀mí, kẹ̀dẹ̀ wà nú àwẹ̀ lọ síbẹ̀, kẹ́ padà, kẹ̀dẹ̀ máa pe Ọlọ́run bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bó jẹ́ kínní ẹ máa fa ẹ̀yin mùsùlùmí, bó jẹ́ ẹ máa ka kíní tẹ máa ń ka ẹ̀mí mọ̀ kọ́ tẹ máa ń pè, ẹ lè máa ṣe níjọ́ tá à ń sọ yìí. Ṣé ń gbọ́ mi? Somebody say people won't go if they don't give them food. It doesn't matter. No food, please. And if you want to eat, so be it. Èmi ti sọ tèmi ṣá. Tẹ́ bá fẹ́ lọ bẹ̀ kẹ́lẹ́ máa jẹun, so be it. But if you can please, I'm not forcing it. If you can please, ẹ wà nú àwẹ̀, it will be more better for us.
Ẹ̀yin ní kọ́kọ́ lẹ fẹ́ lọ, lẹ fẹ́ lọ. Àwa tá a lọ gan, ṣe ń gbọ́? Àwa tá a lọ gan, ẹ má ṣì mí gbọ́, ẹ̀yin máa jẹun, but ẹ ti ẹ̀ gbàwẹ̀ yẹn dé time kan, kẹ́ wá break. Ẹ ti get kan tí mo sọ? Mi ní kẹ́ má jẹun rárá. Ṣó ti yé yín? Inú òrùn lẹ́ ń lọ dúró sí. Èèyàn kan sọ pé some people are coming because of food. What is the food? Meat pie, puff puff. Ṣé yẹn lè jẹ rí? Ṣé yẹn lè jẹ rí? Please, we are not playing here. I'm not telling you not to eat. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n block, ẹ jẹ́ kí n block olórí burúkú yìí. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Sorry, ẹ má bínú. Ókè, ó ti lọ, á tún padà wá. Ṣé nǹkan tí mo gbọ́, ṣé kí nǹkan tí mo sọ yé yín? Ẹ lè lọ sínú níbẹ̀. Ẹ̀yin Muslim tẹ́ wà nù mí, ṣé kí n gbàwẹ̀ ni? Ẹ̀yin Christian, ẹ máa ń gbàwẹ̀ náà. Please, if you can, I'm not forcing you. If you can, but it will work to the glory of God ni. Ṣé nǹkan tí mo sọ yìí? It will work to the glory of God ni. Please, a lot is happening. A lot is happening. God bless you. Mo fẹ́ yẹ kí gbogbo wa wà ní ẹ̀mí. Let us be spiritual. Please. Many of you, you are just coming online. Ẹ rí ju social media tẹ́tí ń wo gbogbo nǹkan lọ. But a lot is happening. Àṣànà ò kọ̀ kó pa ọmọ owó ẹ̀yẹn gan láti má jẹ́ kẹ́ rí justice. I am telling you for free now. Àṣànà ò kọ̀ kó pa ọmọ owó ẹ̀ láti fi ṣoògùn láti má jẹ́ kẹ́ rí justice. So I think you know where I'm going. Àbí kò yé yín? Kò kọ̀ kó pa ọmọ owó ẹ̀ yẹn. Kò kọ̀ kó pa ọmọ owó ẹ̀ yẹn láti fi ṣètùtù láti má rí justice. Ṣé nǹkan tí mo sọ yẹn? Sọ ẹ jẹ́ kó bá wa náà ń bẹ̀. Ẹ jẹ́ kó bá wa náà ń bẹ̀. Kó lọ bá wọn babaláwo ẹ̀. Kó lọ bá wọn oníṣègùn ẹ̀. Kó lọ bá wọn wòlíì ẹ̀. Kó lọ bá wọn àfá ìka ẹ̀. Kó máa sọ fún pé, ah, àwọn people yóò dúró. Àbí kan tí mo sọ yẹn? Àwọn people yóò dúró. Tẹ́ bá wá ti ń gbàwẹ̀ yẹn, ẹ máa sọ fọ́lọ́nsẹ̀ gbogbo àwọn tó mọ̀, ẹni tó pa, ẹni tó wà bẹ̀, ẹni tó mọ̀ tó yọ kúrò tó fi kún, gbogbo wọn ni kó lọ pàdé Mohbad lọ́run. Ṣé ń gbọ́ mi? Gbogbo wọn pátá ni kó lọ pàdé Mohbad lọ́run. Tẹ́nìkan bá fi pé òun lè gbowó ẹ̀yìn, àbọ̀ òun lè múlẹ̀ mọ́ mọ́ múlẹ̀ tó jù múlẹ̀ Jésù lọ. Ipò wọn wá ní sọ̀rọ̀, àbò máa tọ̀nà ọ̀rọ̀ upside down, àbò máa parọ́. Ẹjọ́ kò ń ṣe àṣàdá nìkan o. Ẹni tó mọ̀ sí gbogbo nu prayer point yín, gbogbo nǹkan tẹ́ máa sọ́n sí ni. Àtẹni tó mọ̀ sí, àtẹni tó yọ kúrò, àtẹni tó fi kún, àtẹni tó ní kó dákẹ́, gbogbo wọn pátá, bó jẹ́ ìyá ẹ̀ ni, bó jẹ́ bàbá ẹ̀ ni, bó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni, bó jẹ́ àbúrò ẹ̀ ni, kí gbogbo wọn lọ pa ń bọ̀ kọ́ padà kọ́ lọ bá Mohbad lọ́hùn. Ṣé ń gbọ́ mi?